Àwọn Yorùbá ní ẹni ọba bó onírè yọ̀, ire tiẹ̀ náà yóò tẹ̀ ẹ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ire kò sì ní bọ́ lọ́wọ́ onírè. Torí náà la fi ń bá eyín òṣèré orí ìtàgé, eyín Ìyábọ̀ Òjó gangan là ń bá dúpẹ́, là ń bá yọ̀, torí pé ó ní irun rẹ̀ kún táwọn ènìyàn ń bá fa. Níbi 42 ọjọ́ sẹ́yìn, yìí 40 days, ni Ọlọ́run bùn ọmọ rẹ̀, yìí Priscilla Òjó. Ọlọ́run bùn lọ́mọ tuntun, ọmọkùnrin làǹtìlanti, ọmọ o èèpẹ̀ dàgbà o. Ẹni tí ò bá dùn mọ́ nú kó lọ forí sánlẹ̀, kó lọ kú. Òní ni wọ́n ń ṣe ìkómọjáde eyín nílùú Tanzania. Gbogbo àwọn òṣèré orí ìtàgé ńlá jàǹkànjàǹkàn eyín láti ìlú Nàìjíríà, bákan náà láti ìlú Tanzania, torí sẹ̀mọ̀ pé ẹni tó jẹ́ ọkọ Priscilla Òjó, eyín gbajúgbajà kan ni nílùú ní orílẹ̀-èdè Tanzania. Gbogbo àwọn èèyàn, ẹni bí ẹni, ènìyàn bí èèyàn ni wọ́n péjọ sí ilé àwọn ọkọ ọmọ Ìyábọ̀ Òjó tí wọ́n bá wọn dúpẹ́, wọ́n bá wọn yọ̀, wọ́n bá wọn ṣe ìkómọjáde. Ẹ̀yin olólùfẹ́ wa, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin wò ní ìjọ, ẹ bá tẹ subscribe button. Ikú ayé, ikú ọmọ, ikú kan bẹ̀ kò ní wọlé tọ̀ wá àti wà lóṣù bàbàbà. Ìjàmbá burú kò ní tẹ̀lẹ̀ sí wa. Ẹ tẹ congratulation fún Ìyábọ̀ Òjó.